Ó ṣeé ṣe kí ìjà kó tún bẹ́ sílẹ̀ láàrin Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn alágbára ilẹ̀ Haúsá o, yàtọ̀ sí ìjà tó ti wà tẹ́lẹ̀ láàrin wọn lórí ìgbésẹ̀ tí wọ́n ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó tún fẹ́ gbé báyìí o, nípa ilé ẹ̀kọ́ tí wọ́n ti ń kọ́ nípa ìmọ̀ ọkọ̀ òfurufú, ìyún aviation lórílẹ̀‐èdè yìí, ìyún iléèwé torúkọ ẹ̀ ń jẹ́ Nigerian College of Aviation Technology (NCAT), èyí tó wà ní ìlú Zaria ní ìpínlẹ̀ Kaduna, tí wọ́n sì ní níṣe ní àwọn àgbà Haúsá ni wọ́n ti ń halẹ̀ wípé àwọn ò ní fi ọwọ́ kékeré mú tí Tinubu fẹ́ máa dánwò báyìí o, àti pé bó bá ti gbé irú ìgbésẹ̀ tó fẹ́ gbé yìí, àwọn yóò bá ná tán bí owó, àwọn yóò sì bá a jà gidigidi. Ẹ rántí pé ìjà ó ti wà láàrin Tinubu àti àwọn alágbára ilẹ̀ Haúsá tẹ́lẹ̀, nítorí tí wọ́n ń fi ẹ̀sùn kàn wípé lẹ́yìn tí àwọn sọ di gómìnà tí àwọn ràn án lọ́wọ́, lẹ́yìn táwọn sọ di ààrẹ táwọn ràn án lọ́wọ́, tí ó jẹ́ pé ìbò àwọn ló gbé wọlé, látìgbà tó ti wọlé níṣẹ́ ló gbá àwọn dà sẹ́yìn, tó jẹ́ pé àwọn ẹ̀yà ẹ̀, ìyún ẹ̀yà Yorùbá, ló ń kó sípò ńláńlá tí gbogbo agbára tó jẹ́ tàwọn tó sì fẹ́ máa gbà kúrò lọ́wọ́ àwọn. Èyí tó tún wá jẹ́ ìbínú fáwọn alágbára ilẹ̀ Haúsá ó ní àtúntò owó orí, ìyún àbá òfin owó orí tí Tinubu ṣẹ̀ṣẹ̀ gbé dìde tó ń pè ní tax reform bill. Eléyìí làwọn alágbára ilẹ̀ Haúsá àtàwọn gómìnà wọn iná sì fi ìbínú sọ̀rọ̀ sí pé ó fẹ́ fi ba ayé àwọn jẹ́ ní ilẹ̀ Haúsá ni, tí wọ́n sì láwọn tako àbá òfin náà àti pé àwọn ò ní jẹ́ kó ṣeé ṣe. Ọ̀rọ̀ yìí ní Tinubu àtàwọn alágbára ilẹ̀ Haúsá ń fà títí Tinubu ń jẹ́ kó di mọ̀ pé ẹni tí ò bá bínú ní ò bínú. Àbá òfin náà òun yóò ṣe àtúntò ẹ̀, òun yóò sì ṣe òfin tuntun lórí ọ̀rọ̀ owó orí. Ṣùgbọ́n ní báyìí, ọ̀rọ̀ míì ó tún ti kún ọ̀rọ̀ tó fẹ́ di ìjà míì sílẹ̀ láàrin Tinubu àtàwọn alágbára ilẹ̀ Haúsá o. Bẹ́ẹ̀ ló jẹ́ pé ọ̀rọ̀ iléèwé tán ti ń kọ́ nípa ìmọ̀ ọkọ̀ òfurufú Nigerian College of Aviation Technology tó wà ní ìlú Zaria ní ìpínlẹ̀ Kaduna, gẹ́gẹ́ bá a ṣe sọ, òní ó fẹ́ di wàhálà báyìí o. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé béèyàn yóò bá kọ́ iṣẹ́ nípa ìmọ̀ ọkọ̀ òfurufú, ó di dandan kó dé ilẹ̀ Haúsá ní ìlú Zaria, ibẹ̀ nìkan ló ń wà. Eléyìí náà sì ní Tinubu rí pé ìyànjẹ ni, báwo ni gbogbo ẹ̀ yóò ṣe wà nílẹ̀ Haúsá? Béèyàn bá fẹ́ kọ́ nípa iṣẹ́ ọlọ́pàá àti iṣẹ́ ológun náà, iléèwé wọn tó ní agbára ju ilẹ̀ Haúsá náà gbogbo ẹ̀ wà. Eléyìí náà jẹ́ kí Tinubu tán ló fi pinnu pé àwọn ẹ̀ka iléèwé náà òun yóò gbé kúrò, òun yóò sì ṣe sí igun kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè yìí, ìyẹn ogun mẹ́fẹ̀ẹ̀fà tó wà lórílẹ̀‐èdè yìí, tí kò fi ní jẹ́ pé ojú kan ní gbogbo ẹ̀ yóò wà táwọn ẹ̀yà kan yóò máa ṣe àkóso ẹ̀. Eléyìí la gbọ́ pé ó jẹ́ kí Tinubu pinnu pé òun yóò gbé ẹ̀ka iléèwé náà lọ sí ìlú Àkúrẹ́ fún ilẹ̀ Yorùbá, ìpínlẹ̀ Rivers ní Ìjọ, ìyún South South, ìpínlẹ̀ Ẹ̀bọ̀yì fún àwọn Ìgbò, ìlú Ìlọrin fún àárín gbùngbùn ilẹ̀ Haúsá North Central, ìlú Yola fún àwọn àgbègbè North East, àti tó wà ní Zaria tó jẹ́ olú ìlú tó jẹ́ olú iléèwé náà pé yóò wà níbẹ̀. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ọ̀rọ̀ yìí ló ń bí àwọn Haúsá nù pé láti ọdún tí iléèwé náà tó ti wà ní ìlú Zaria, kò sí ààrẹ kan tó gbìyànjú láti ṣe ní tí Tinubu fẹ́ ṣe, àti pé Tinubu ń gbéná wojú àwọn ni, ó sì di dandan kí àwọn náà káwọn tó bá ná tàbí owó.